Mo béèrè question yẹn, mo mọ èsì, mo tún béèrè kí n lè wà sure ni. Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn kan ń bú Portable, àwọn kan ń bú Dami. Portable ọmọlálọmí, ṣe é rántí ipe lọ́jọ́ kìíní àná tó kọ́kọ́ ń ṣe wérewère, ó ti ń lọ 2 years nsìn. Mo bọ́ta last year, ṣé last year náà ni mo fún ní advice. Ó bọ́ta, ó ṣẹnu wòtòwòtò, bóyá máa sọ tún sọ̀kò bọ́yìn ò túnú kankan lára ti wá máa sòótọ́ ọ̀rọ̀ ni. Ìwọ tó bá ti lágbára, jáde látòrí fóònù yìí, ẹ kò gbá mi létí látòrí fóònù, torí ọ̀rọ̀ tí mò ń sọ kò dáa. Wọ́n ní ẹjọ́ là bóògùn rò. Ẹnì kankan ò lè sọ fún àwọn ex-wife Aláàfin pé kó má níyàwó, kó má lọ́kọ o. Ẹ kúrò níbẹ̀, ẹ kúrò lórí ẹ̀ rárá rárá. Àwọn kan ti pè mí tó ń dúró dè mí pé kí n sọ̀rọ̀, tó ń wò pé ọ̀rọ̀ táwọn bá gbọ́ lẹ́nu tèmi confirm ni. Nobody ẹ lè sọ fún àwọn ọmọ tó bàbá ti kú náà. What is wrong with our Yorùbá? Kí ló ń ṣe wá gan? Kí ló ń ṣe wá? Bàbá ti kú. Tí Portable ọmọ Ọlálọmí bá lóun fẹ́ fẹ́yàwó bàbá méjì, in as much tó bá ti gbà fún, kò sí problem. Give and take ni. A lot of people are saying, ẹ irú Portable yẹn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé ẹ̀yin lẹ fẹ́ fún wọn lọ́kọ ni? Ṣé ẹ̀yin lẹ fẹ́ fẹ́ wọn ni? Lórí ọ̀rọ̀ Dami, mò ń bọ̀ ń bẹ́ o, but ìdẹ́mi ń sọ lórí Portable, nobody, ẹ má fi ẹnu àtẹ́, ẹ má fi ba ọ̀bọ yẹn jẹ́. Ó sọ òdodo fún yín. Ó ní fáàsì òun ni ìgbà tí bàbá dẹ̀ kú, òun fẹ́. Ó ní after king na king. Ẹ king tàpó títí ẹ ní olórin làwa mọ̀ sí. Bàbá Aláàfin ti ṣe títí ẹ, bàbá ti lọ. Ẹjọ́ torí ọ̀nà, why are we people, kí ló dé ta máa ń ronú sódì kejì? So tí ó bá jẹ́ wọ́n ló bí ọmọ Dami yẹn láàrin èmi àti yín, tó bá jẹ́ wọ́n ló bí Dami yẹn, wàá sọ fún Dami yìí pé kó má lọ́kọ mọ́? Tọmọ yẹn bá gbégbá aṣẹ́wó wájú ta, tó dólé, tó dólé, tó dólé, ó dẹ̀ yá lẹ́nu ẹ̀yàn ọmọ Yorùbá, ex ìyàwó Aláàfin sí ẹ wá ń gbé kiri, ẹ sọ di bàbàrà. Ṣé kò sí lára àwọn Yorùbá ṣá? Mi ì fẹ́ bú yín torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí mo mọ̀ náà ṣe máa wò pé kí lélẹ̀. Ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀, ẹ fi Portable lẹ̀. Time títí ẹni, ẹ jẹ́ kó lò ó. Time tọ́lọ́run bá ti ló máa lò ó pé, ẹ jẹ́ kó lo time tiẹ̀. Forget about pé Portable do this, Portable do that. Please, ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀, ẹ jẹ́ kó fẹ́ tó bá wù. Bàbá ti kú mẹ́. Àwa tá a jọmọ Ọ̀yọ́ go complain. Ẹ Ọláre Ọláwọyìn, ṣé ọ̀rọ̀ tí mo sọ ò make sense ni? Portable pẹ̀lú Dami tó lọ fẹ́ àwọn ọmọ yẹn, ó yẹ kí gbogbo yín ti mọ̀ wípé irú àwọn ọmọ yẹn, ẹni tó lórúkọ náà ń wá kiri. Ṣé ẹ ti gbàgbé ní 3 years ago or 4 years ago? Ṣé ẹ ti gbàgbé ni ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation? Ẹ ti gbàgbé? Ṣé ẹ ti gbàgbé nǹkan tí Bádírá ṣe? Bàbá ò tí ì kú lójú ayé bàbá ní Bádírá ti fi ló ti fi òbò bàbá wọlé kiri. Ṣebí mo bọ́ ọ̀tá níbí báyìí tí mo gbìjà Bádírá, kí n dẹ̀ tó jí, wọ́n ti síwájú wa jí. Àwọn ará bí wọ́n ti jí before wa. Kílẹ̀ tó mọ́, wọ́n ti change channel mọ́ mi lára. Wọ́n láàrin àlùbárùfù ló ń gbé information. Olórí burúkú bàbá kan jáde nígbà náà, ó jáde lórí show àwọn kan tí mi fẹ́ dárúkọ. Ó bá bọ̀ tó bá ṣe pé ẹ kì í ṣọmọ Ọ̀yọ́ o, ọmọ àlè ni. Gbogbo iṣẹ́ tí wàá rí pọ̀mọ̀ Ọ̀yọ́ ni mí àbọ̀mọkọ. Inú ààfin bàbá mi láti ṣe Ọ̀yọ́ dé 1 2 3. Àtúnṣe lọ́dún yìí ní last month níléyà ìjọ kẹrin ọdún, ibẹ̀ láti ṣe. Mo mọlé bàbá mi, mo mọ̀ ọ̀tàn ìrandíran bàbá mi láti Ọ̀yọ́ lé dọ́yọ̀ gbó títí tó fi dọ́yọ̀ Àtìbà àgọ́ ló lọ́jà ṣe é ṣí èrè ni. Ẹ wádìí tán lẹ́yìn kí anybody fi Portable lẹ̀ o. Portable ò ní kankan. Ẹ máa wò pé ẹ kíní kan ó lò sí, kí ló jẹ́ pé èèyàn lò? If care is not taken gan, lady ẹ lè ju Portable lọ. Ọmọ yẹn dẹ̀ make a statement kan tí mo fi like Portable ni pé ó ní ìyàwó tó ń nílé òfóun peace.
Ẹni tó bá fóun peace ló máa fẹ́. Bí àwa ọkùnrin ṣe rí nìyẹn o. Ìwọ obìnrin tó jáde tó lórí pé wàá tọkọ ẹni argument tó lọ láàárọ̀ tó fi pèsè jáde, ó wá ní kó mú owó wá lálẹ́, ó ti mú wá. Sẹ́yìn ò mọ̀ yí pé abẹ́ yín táwọn ọkùnrin gùn ẹ̀ mọ̀ pàṣẹ ni lásán, àṣẹ ni pé kakọ̀ wọ inú ara yín ká jáde kẹ́ tó wá máa ṣépè. Gbogbo ọkùnrin tó bá ti ń fèpè bọ́kọ ẹ̀ lífù ẹ̀ lè láàsì láéláé, ẹ máa padà túká ni. Tí ò bá fọ́ ẹ lórí lẹ́nìí, wàá ṣe léṣe lọ́la. Ẹ̀yin tí ó bá ti ṣe bẹ́ẹ̀ rí, ẹ lọ wọ́ọ̀ṣì ẹ̀. Ah, olówó orí mi ṣe tà láàárọ̀ yìí, àṣẹ tà ní nírọ̀lẹ́ yìí. Ah, oh my dear, ta kíni? Ah, ó lè ta, olórí burúkú àwọ̀ rẹ̀, báwo ló ṣe máa tà ìgbà tó ń ṣe kinní kan? Ẹ̀yin náà wò ṣéyàwó nìyẹn. Olórí burúkú ààrẹ, báwo ló ṣe máa tà? Ó ti lọ ọ̀dọ̀ ya Jẹ́mílà kan ló lọ jókòó sí wọn lọ́ọ́ rí ẹ lọ́dọ̀ ya tàmásàgbàṣèkè, ó wá ní kọ́kọ́ ẹ̀ mówó wá. Níjọ́ tó bá pa 20,000 tó bá wọlé gan, á ní 2,000 ló ń pa, tó ti mọ̀ pé jomijomi ìyàwó ni ẹ́. Ẹ jọ, leave Portable alone with ẹni tó bá wù, choice ẹ ní. Yes, choice ẹ ní. Kí tó lọ sórí last part, ṣẹ́rí dámì ọmọ yẹn gangan fúnra rẹ̀, eku ẹ̀dá ni. Torí mi ní sọ̀rọ̀ Portable kì í má sọ̀rọ̀ ẹ̀. Kò sí ẹni tí èèyàn lè gbé àmọ́ yẹn. Ah, láìla, kábíyèsí, kábíyèsí, ikú bàbá yèyí, ọba Lámídì Adéyẹmí, ọba ńlá tí fọba jẹ. Aláàfin òṣèré fín o. Táwa bá sọ̀rọ̀ pàláàfin òṣèré fín jọ́ kínní wọn ni mo sọ pé Sunday Igboho jọba lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, Yorùbá òun yé yín torí ẹ máa mú láàrin ni, ẹ ní mú láti bẹ̀rẹ̀, ẹ kò gé tá ní ẹ mú dání. Níjọ́ tí mo sọ ọgbọ́n mi parí, àwọn àbúrò mi náà lọ́yọ̀bọ̀, mo explain fún wọn. Gbogbo ìyàwó tí Aláàfin ní táwa mọ̀ pé confirm ìyàwó mẹ́rin sí márùn ni wọ́n ṣe rí. Gbogbo àwọn yẹn ọlọ́mọ lásán ni. That is nǹkan tó lóyìnbó ń pè ní baby mama. Tó bá bímọ fún mi níta tó sínú ilé mi tí mi ìdẹ fẹ́ tí mo ní mo gbọ́mọ, baby mama ni ẹ. They are all baby mama. Sunday kò ní bàjẹ́ fún ẹ, brother ma. Àwọn ọmọ wọn náà mẹ́tò ní tá a bá ṣe tó kọ́ sọ̀rọ̀ baby mama. Ẹ bá mi share Sunday ọ̀làrin, ẹ share Fúnmiláyọ̀, ẹ share ẹ. Tẹ́ ẹ bá gbọ́ láti lẹ̀, tẹ́ bá ti ṣe tán, ẹ fa balẹ̀ gbọ́. Ṣó mi ò ń pẹ́, mo máa tó pa láìpẹ́ yìí. Kẹ́ ẹ lè fa balẹ̀ gbọ́ náà, mo fẹ́ kẹ́ máa kẹ́ share ẹ. Now, ẹni tí ó bá bímọ fún mi tí mi bá ti gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀, tí mi ìgbàyàwó, you are my baby mama. Mo tún sọ mi ìyọ́ ọ sọ, gbogbo àwọn bá dírà ẹ̀, baby mama ni. Gbogbo àwọn dá mi àwọn kinní kan, baby mama ni. Àmọ́ àwọn tó jẹ́ ìyàwó bàbá tí bàbá lò kùjẹ́kùjẹ́, àmọ́ àwọn ìyá lẹ́kọ́tọ́, àmọ́ ìyá aládòdò, àmọ́ àwọn ìyá wa, mo gbàgbé orúkọ wọn sápá mi lórí, ìyá mọ̀lábà, àmọ́ gbogbo.